Ara nǹkan tí mo ti sọ fún wa ò ní wípé Mẹ̀kísẹ́dẹ́kì ti kọ́kọ́ bùkún Abrahamu kó tó di pé Abrahamu fún un ní ìdámẹ́wàá. Ìtumọ̀ yẹn ò ní pé láti lè jẹ́ ká mọ̀ yìí pé kò ń ṣe ìdámẹ́wàá yẹn ló fà á tí Mẹ̀kísẹ́dẹ́kì fi bùkún Abrahamu. Nítorí náà èèyàn kì í fi ìdámẹ́wàá gba ìbùkún lọ́wọ́ Ọlọ́run. Mo ti sá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín nínú ayé wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó pọ̀ jáǹtìrẹrẹ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa, àti nǹkan tá a fẹ́ kọ́ lónìí kó lè yé wa yékéyéké. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni a pè ní ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá. Ká tó lọ sínú ẹ̀kọ́ tòní, ara nǹkan tí mo fẹ́ gbìyànjú láti bá wa sọ òun ni wípé mo fẹ́ sọ fún wa nípa èròǹgbà àkórí ẹ̀kọ́ yìí kó lè yé wa dáadáa, ká lè mọ nǹkan tá a retí tí a bá fẹ́ gbọ́ ẹ̀kọ́ yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tí ó wà ní ọkàn wa, ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń gbọ́ wa, òun ni wípé àbá ṣe ṣe ìkéde ẹ̀kọ́ yìí wípé ìbéèrè tá a fẹ́ dáhùn òun náà ni ṣé ká máa san ìdá mẹ́wàá àbí ká máa san ìdá mẹ́wàá. Kò ń ṣe ìbéèrè tí a fẹ́ dáhùn nìyẹn, àti pé kò ń ṣe ìdí ẹ̀ tí a fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nìyẹn. A ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ yín tó bá jẹ́ wípé ẹ ti máa ń wò wá, nǹkan tẹ́ ṣàkíyèsí ni wípé a máa ń gbìyànjú láti ní sùúrù, láti fi sùúrù ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, débi wípé a yànnàná rẹ̀, débi wípé èròǹgbà wa ni wípé ní ohunkóhun tí a bá ń kọ́, bóyá nínú ìjọ wa tí a wà ní o tàbí nínú ìpéjọpọ̀ wa ní o, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a ó lè ṣàlàyé ẹ̀ fáwọn mìíràn tí wọ́n bá bi wá léèrè, nítorí pé àwa gan ti kẹ́kọ̀ọ́ dáadáa. Nítorí náà láti lè rí i pé a kẹ́kọ̀ọ́ dáadáa, a sì jẹ́ ẹni tó jẹ́ wípé ó jingiri tó di ògbóǹtagì nínú ẹ̀kọ́ Bíbélì, ó ní èròǹgbà ìkọ́ni tá à ń ṣe. Lóòótọ́ lóòótọ́, nígbà tá a bá parí ẹ̀kọ́ yìí, tí wọ́n bá bi yín léèrè wípé ṣé ká máa san ìdá mẹ́wàá, ẹ lè dáhùn. Nítorí pé nígbà tá a bá fi parí ẹ̀kọ́ yìí, ẹ̀yin gan ò ní nílò láti béèrè lọ́wọ́ wa mọ́ wípé ṣé ká máa san ìdá mẹ́wàá àbí ká máa san ìdá mẹ́wàá. Ó wà lára ìbéèrè tó jẹ́ wípé òye nǹkan tá à ń sọ tí ó ràn yín lọ́wọ́ láti lè fi ìdáhùn sí. Ṣùgbọ́n kò ń ṣe èròǹgbà wa, kò ń ṣe kí bóyá ká lè sọ pé látòní lọ o, ẹ máa san ìdá mẹ́wàá o, látòní lọ ẹ máa san ìdá mẹ́wàá. Kò ń ṣe èròǹgbà wa nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé à ń mú sùúrù láti rí wípé a ṣàlàyé nǹkan tó gbé nǹkan tá à ń sọ, nǹkan tó gbé nídìí. Nítorí náà ẹni tó bá jẹ́ wípé ìfẹ́ inú rẹ̀ ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òun ló lè ní sùúrù pẹ̀lú wa tí a ó fi dé ibi tá à ń lọ lórí ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ mo sọ wípé ẹ̀kọ́ karùn-ún la sì wà yìí, a sì ń lọ sí ẹ̀kọ́ kẹrìnlá lórí ẹ̀kọ́ yìí. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan la sì mẹ́nubà nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ìdí ẹ̀ tó jẹ́ ń sọ báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ wà tí wọ́n ti ń béèrè, wọ́n ti ń fi ìwé ránṣẹ́ sí wa wípé ìgbà wo ni, ìgbà wo lẹ́ dáhùn béèrè yìí, ìgbà wo lẹ́, kò ń ṣe torí ẹ̀ lẹ́yìn, kò ń ṣe torí ìbéèrè yẹn la ṣe ń ṣe eléyìí. Ẹ rí i pé inú ìwé tá a ti mú jáde, ìwé ìdánilẹ́kọ̀ọ́ bí lójoojúmọ́, àti bẹ̀rẹ̀ ọdún láti gbéwèé jáde. Nítorí náà kò ń ṣe nǹkan tá a ẹsẹ̀ rò lénìí wípé torí pé àwọn èèyàn máa ń béèrè nípa ìdámẹ́wàá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìdámẹ́wàá, tàbí bóyá nǹkan tó ń lọ lórí ayélujára tàbí nǹkan tó ń trend wípé nǹkan yẹn ni wípé tá a bá sọ̀rọ̀ báyìí àwọn èèyàn ó wo fídíò wa dáadáa. Kò ń ṣe ìdí ẹ̀ nìyẹn o, rárá rárá àti rárá. Àwọn nǹkan tó jẹ́ wípé àti àwọn kókó ẹ̀kọ́ tó jẹ́ pé a ti pinnu rẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún wípé ìgbà báyìí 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 nínú ọdún 2023 o, nǹkan tá a máa ṣe lélẹ̀, Ọlọ́run sì ràn wá lọ́wọ́ láti ṣe. Nítorí náà nǹkan ni mo fẹ́ ká mọ̀ nìyẹn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ara nǹkan tá à ń sọ nínú ẹ̀kọ́ tó kọjá òun ni pé a bẹ̀rẹ̀ sí í sọ níbi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í sọ nípa ìdámẹ́wàá nínú Bíbélì. À ń sọ nípa Abrahamu àti Mẹ̀kísẹ́dẹ́kì. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀. Ẹ máa ka gbólóhùn kan fún wa láti inú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé a ti ṣàlàyé wípé kì í ṣe Abrahamu, kì í ṣe kí Abrahamu lè bá a rí ìbùkún gbà ní ìdí tí Abrahamu fi fi ìdámẹ́wàá fún Mẹ̀kísẹ́dẹ́kì. Àpẹẹrẹ wípé òótọ́ ni èyí ni wípé Kí Ábúráhámù tó pàdé Mẹ̀kísẹ́dẹ́kì ni Ábúráhámù ti jẹ́ ọlọ́rọ̀. Kì í ṣe ìbùkún ìdámẹ́wàá tàbí ìkógun náà ló sọ Ábúráhámù di ọlọ́rọ̀. Ṣé mọ̀ pé Ábúráhámù ìdámẹ́wàá tó ń san, ó ń san ìdámẹ́wàá láti inú ìkógun ni, láti inú ìkógun. Ó lọ jagun, ibi tó ti lọ jagun, ó lọ jagun láti ìgbà tó lọ jagun ni ó san ìdámẹ́wàá yẹn láti inú ìkógun tó rí gbà nínú ogun yẹn. Ṣùgbọ́n lẹ́nu ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo ti sọ fún wa ò ní wípé Mẹ̀kísẹ́dẹ́kì ti kọ́kọ́ bùkún Ábúráhámù kó tó di pé Ábúráhámù fún un ní ìdámẹ́wàá. Ìtumọ̀ yẹn ò ní pé láti lè jẹ́ ká mọ̀ yìí pé kò ń ṣe ìdámẹ́wàá yẹn ló fà á tí Mẹ̀kísẹ́dẹ́kì fi bùkún Ábúráhámù. Nítorí náà èèyàn kì í fi ìdámẹ́wàá gba ìbùkún lọ́wọ́ Ọlọ́run. Mo ti ṣàlàyé yẹn fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, mi ò ní pẹ́ lórí ẹ̀. Nǹkan tí mo tún wá fẹ́ ká mọ̀ ò ní wípé a ó rí i pé lẹ́yìn ìgbà tí Ábúráhámù tó san ìdámẹ́wàá, a lè ka oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì tó fi hàn wá wípé Ábúráhámù jẹ́ ẹni tó ní ìbùkún nípa ti ara, yẹn ni pé ó jẹ́ ọlọ́rọ̀ tó jẹ́ pé ó ní dúkìá dáadáa. Ṣùgbọ́n tá a bá wo ìtàn Ábúráhámù, a ó rí i pé kó tó pàdé Mẹ̀kísẹ́dẹ́kì, ó ní Ábúráhámù ti jẹ́ ọlọ́rọ̀. Nítorí náà kò ń ṣe pé Ábúráhámù ó pàdé Mẹ̀kísẹ́dẹ́kì gẹ́gẹ́ bí òtòṣì. Nígbà tí Mẹ̀kísẹ́dẹ́kì wá bùkún látàrí ìdámẹ́wàá, òun ló wá fà á tí Ábúráhámù wá fi di ọlọ́rọ̀. Rárá, rárá àti rárá. Ábúráhámù ti jẹ́ ọlọ́rọ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé inú ìwé Genesis orí 14 ó ní ìtàn Ábúráhámù àti Mẹ̀kísẹ́dẹ́kì yẹn wà. Ẹ jẹ́ ká wá padà sí orí 13, ìwé Genesis orí 13, ká kà nípa Ábúráhámù. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nípa Ábúráhámù. Ábúráhámù ló sì ń jẹ́ ńgbà yẹn. Ìwé Genesis orí 13, a ó ka ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2, a ó tún wá ka ẹsẹ̀ 6. Ó ní pé Ábúráhámù sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní, àti Lọ́ọ̀tì pẹ̀lú, sí ìhà gúúsù. Ábúráhámù sì là gidigidi lé ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Ṣé ẹ rí báyẹn? Eléyìí kó tó pàdé Mẹ̀kísẹ́dẹ́kì, kó tó san ìdá mẹ́wàá ni o. Ó ní pé Ábúráhámù sì là gidigidi. Báwo la ṣe mọ̀ pé ó là gidigidi nípa ti ara? Ìyẹn ni pé ó ní ẹran ọ̀sìn, ó ní fàdákà, ó ní wúrà kó tó di pé ó san ìdá mẹ́wàá. Nítorí náà kò ń ṣe ìdá mẹ́wàá yẹn ni ó mú ló fà á tí Ábúráhámù fi ní nǹkan tí ó ní. Ábúráhámù láti inú ìran tó ti wá, láti inú ìdílé tó ti wá, wọn ó ti ní àwọn nǹkan yẹn tẹ́lẹ̀. Nítorí náà bí àti àwa Yorùbá nígbà tá a bá pè yàn Bọ́láńlé, bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ l'Ábúráhámù jẹ́, Bọ́láńlé l'Ábúráhámù. Ẹ jẹ́ á tẹ̀síwájú ní ẹsẹ̀ 6. Ó ní pé ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọ́n kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Òun àti Lọ́ọ̀tì ló ń sọ yẹn o. Ìyẹn ni pé ìní tí wọ́n ní, ìní yẹn sì lélẹ́yìí ní ọ̀pọ̀lọpọ̀ gbà nígbà yẹn, nǹkan ló máa ń fà á téèyàn fi ń ní ìní, àwọn máa ń jogún ẹ̀ ni. Nítorí náà ó jogún ìní yẹn ni. Kò ń ṣe pé ìdí ẹ̀ jẹ́ kí n máa fi yẹn hàn wá ni pé láti lè jẹ́ ká mọ̀ wípé wọ́n kì í fi nǹkan tá a bá fi fún Ọlọ́run, torí pé ìdá mẹ́wàá là ń sọ yìí, nǹkan tá a bá fi fún Ọlọ́run, èèyàn ò kì í fi gba ìbùkún lọ́wọ́ ẹ̀. Bí ìgbà téèyàn bá ń fi nǹkan gún Ọlọ́run lára ni wípé kó o tó fún mi ní nǹkan báyìí, mo nílò láti fún ọ ní nǹkan báyìí. Bí ìgbà tí èèyàn bá fẹ́ lọ́ nǹkan gbà, téèyàn bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹni tí ò fẹ́ fún èèyàn ní nǹkan, téèyàn wá sọ wípé èèyàn á fi nǹkan kan tàn án wípé tó o bá fún mi lélẹ̀ máa fún ẹ nítọ̀. Nítorí náà a gbọ́dọ̀ nírú nǹkan báyẹn lọ́kàn. Tí a bá ohunkóhun tá a bá fẹ́ fi fún Ọlọ́run, bóyá ìdá mẹ́wàá ni o, bóyá ìdá mẹ́sàn-án ni o, bóyá ìdá márùn-ún ni o, bóyá ìdá ogún ni o, ohunkóhun tá a bá fẹ́ fi fún Ọlọ́run, a gbọ́dọ̀ ní lọ́kàn wípé látàrí nǹkan tí Ọlọ́run fún wa yẹn o, òun ni ó fà á tó jẹ́ wípé yóò fi fún wa ní, látàrí nǹkan tá a fi fún Ọlọ́run yẹn ní nǹkan ni ó fà á tí ó jẹ́ pé Ọlọ́run ó fi wá bùkún fún wa. Ẹ má jẹ́ ká máa rò wípé tí Ọlọ́run ò bá tiẹ̀ fẹ́ gbọ́ àdúrà mi tẹ́lẹ̀, tí n bá gbé ọrẹ wá, Ọlọ́run ó wò pé ọrẹ ta nìyẹn, àwa fa ọ̀run ya, àwa da ìbùkún yẹn lé wa lórí. Rárá, rárá àti rárá. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé kí ni ìdí tí Abraham fi fún Mẹ̀kísẹ́dẹ́kì ní ìdá mẹ́wàá nígbà náà? Àti dáhùn yẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá pé ìdí ẹ̀ tó fi fún Mẹ̀kísẹ́dẹ́kì ní ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí ọ̀wọ̀ ni, àṣà ọ̀wọ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jákọ́bù náà ṣe ìlérí pé òun ò fún Ọlọ́run bẹ́ẹ̀, nítorí pé nǹkan tí wọ́n fi ń bọ̀wọ̀ fún èèyàn ni. A ó rí i pé nínú àṣà kọ̀ọ̀kan ó ní bá a ṣe ń bọ̀wọ̀ fún èèyàn. Nínú àṣà tiwọn, fífún èèyàn ní ìdá mẹ́wàá ọ̀wọ̀ ni. Ẹ rí i pé nínú àṣà wa ní ìsìn, ara nǹkan tí èèyàn fi ń bọ̀wọ̀ fún èèyàn Òní kí bóyá èèyàn lè fún ẹni yẹn lóbì tàbí orógbó tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láyé àtijọ́. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ wípé ó jẹ́ àjèjì sí àṣà wa, tẹ́ bá fún un lóbì, á kàn máa wò ni pé kí ni ìtumọ̀ eléyìí, nítorí pé kò mọ̀ wípé ìyẹn a fi ń bọ̀wọ̀ fóònù ni. Nítorí náà bí a ṣe máa ń bọ̀wọ̀ nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní cultural expressions. Ìyẹn ni pé nínú àṣà kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún yàn, ó yàtọ̀. Gẹ́gẹ́ bí inú àṣà tiwọn nígbà yẹn ní Mesopotamia tí Abrahamu ti wá, ìdá mẹ́wàá ó wà lára nǹkan tí wọ́n fi ń bọ̀wọ̀ fún yàn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹbọ náà jẹ́. Ẹbọ náà jẹ́ sẹ́rí ẹbọ pé wọ́n ń rúbọ láti rúbọ sí Ọlọ́run, ara nǹkan tó wà ní àṣà wọn náà ni. Ó ní bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run tiwọn nìyẹn, bí wọ́n ṣe ń jọ́sìn fún Ọlọ́run tiwọn nìyẹn. Ó ní pé wọ́n á rú ẹbọ sísun. A ó sì rí i pé nígbà tí Ọlọ́run tó fi ìmọ̀ràn rẹ̀, èròǹgbà rẹ̀ hàn Mósè, ara nǹkan tó ṣẹlẹ̀ ó ní wípé Mósè òun náà kọ́ ẹ̀kọ́ látara àwọn ìwà, àṣà àti ìṣesí àwọn baba ńlá baba wọn, tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àṣà yẹn ló wá di kíni, ló di òfin. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ náà àwọn nǹkan tí Mósè kọ sílẹ̀ ló jẹ́ wípé àṣà dòfin ni wọ́n, tó jẹ́ wípé ó ní nǹkan tọ́lọ́run ní lọ́kàn, ṣùgbọ́n Ọlọ́run lo àṣà wọn láti lè fi ìfẹ́ rẹ̀, èròǹgbà rẹ̀ láti lè fi hàn fún wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe ń ṣe ní ayé òde òní. Ọlọ́run máa ń lo àṣà kọ̀ọ̀kan láti lè rí wípé òun mú ìfẹ́ rẹ̀ pọ̀ ń fi hàn fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Kò sí àṣà kan tó wà ní ayé yìí tí ò bá ti jẹ́ àṣà tó pààyàn lára, tó jẹ́ wípé Ọlọ́run ò lè lò. Pàápàá jùlọ tó bá jẹ́ pé àṣà tí ò ń ṣe pé bóyá nǹkan èṣù, nǹkan Sàtánì tó yẹ pé oúnjẹ yọ̀ ń bẹ o, tó bá ti jẹ́ pé àṣà ènìyàn ni Ọlọ́run lè lò láti báyàn sọ̀rọ̀. Kò ń ṣe bẹ́ẹ̀ mo lọ lónìí, oríṣiríṣi àwọn nǹkan la lè sọ nípa yẹn. Mo sọ lọ́pọ̀lọpọ̀ nípa eléyìí nígbà tí a ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa mẹ́talọ́kan. A lè lọ wo ìdánilẹ́kọ̀ọ́ yẹn lórí YouTube, ó wà ní orí àwọn playlist wà lórí YouTube yẹn. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà Ọlọ́run lo àṣà láti báyàn sọ̀rọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nǹkan tó ṣẹlẹ̀ yẹn báyìí, a rí i pé àṣà wọn ni tí wọ́n fi ń bọ̀wọ̀ fún yàn, òun ni nǹkan tí Abraham ṣe. A sọ pé ohun tí a fẹ́ kó dá wa lójú dáradára ni wípé nínú àṣà àti ìṣe wọn ló wà nígbà náà láti máa fún ènìyàn ní ìdámẹ́wàá gẹ́gẹ́ bí ohun ìbọ̀wọ̀ fúnni, láti lè jẹ́ kí a mọ̀ wípé kì í ṣe ohun tí àwa ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìdámẹ́wàá lónìí òun ni Abrahamu ṣe nígbà náà. Ǹjẹ́ a ṣàkíyèsí wípé ẹ̀ẹ̀kan ṣoṣo ni Abrahamu ni a ṣe àmẹ́nubà wípé Abrahamu fún ẹnìkan ní ìdámẹ́wàá? Tó bá jẹ́ wípé ohun tó jẹ́ bí àṣẹ Ọlọ́run fún un ní gbogbo ìgbà ni, ọ̀rọ̀ ìdámẹ́wàá yóò jẹyọ jù báyẹn lọ. Ìyẹn ni pé nínú gbogbo Genesis, a rí wípé Abrahamu ẹ̀ẹ̀kan péré la rí tó ṣe ìdámẹ́wàá, ẹ̀ẹ̀kan péré la rí tó ṣe ìdámẹ́wàá. Nítorí náà kò ń ṣe wípé bóyá òfin tọ́lọ́run fún un láti ṣe, ṣùgbọ́n ó jẹ́ gẹ́gẹ́ bí àṣà ni. Tó bá yẹ pé nǹkan tó jẹ́ wípé ó máa ń ṣe ní gbogbo ìgbà ni, a ó rí wípé wọ́n ó kọ̀ ju ẹ̀ẹ̀kan lọ tí ó ṣe. Àti pé kò tán síbẹ̀, bẹ́ẹ̀ náà ni Jákọ́bù náà ṣe nínú ìtàn rẹ̀ náà. Òun náà fi ìdá mẹ́wàá, òun náà fi hàn wípé ìdá mẹ́wàá ó jẹ́ bí àṣà wọn nígbà náà. Kì í ṣe pé a rí ibì kankan tí Ọlọ́run ti pàṣẹ rẹ̀ fún wọn láti ṣe. A ó rí i pé gbogbo nǹkan tá à ń sọ yìí, à ń sọ nípa ìdá mẹ́wàá kí kíni o, kí òfin tó dé, kí òfin tó dé, kí òfin ó tó dé, kí òfin ó tó dé. A sọ nípa Abrahamu, a sọ nípa Jákọ́bù. Kí òfin ó tó dé, kò sí ibì kankan tọ́lọ́run ti pàṣẹ ìdá mẹ́wàá fún wọn. Ṣùgbọ́n láti inú ọkàn ara wọn ni wọ́n ti ń sọ wípé àwọn ó fi ìdá mẹ́wàá sílẹ̀. Nítorí náà kò àrí bí nǹkan tọ́lọ́run ti pàṣẹ fún wọn. Ṣùgbọ́n nínú òfin Mósè, a rí wípé a pàṣẹ ìdá mẹ́wàá fún wọn nínú òfin Mósè. A ó sì débẹ̀, nítorí pé nígbà tá a bá kọjá ìdá mẹ́wàá kí òfin ó tó dé, a ó bọ́ sínú ìdá mẹ́wàá lábẹ́ òfin. A ó sì tún á bọ́ sínú májẹ̀mú tuntun náà nípa nǹkan tí Bíbélì sọ nípa ọrẹ àtinúwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ṣíṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ Ọlọ́run. Gbogbo nǹkan yẹn ni a ó sọ ká tó parí ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n níbi tá a bá dé yìí, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé kí òfin ó tó dé, a ò rí ibì kankan tí a ti pàṣẹ ìdá mẹ́wàá fún wọn. Láti inú ọkàn wọn ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀kan péré láti ẹ̀rí tó jẹyọ nínú ayé Abrahamu, nínú ayé Jacob ẹ̀kan, nínú ayé Isaki ààrí kí wọ́n kọ síbẹ̀. Lóòótọ́ lóòótọ́ Bíbélì ò kọ̀tàn púpọ̀ nípa Isaki lọ títí, ṣùgbọ́n a rí wípé ẹ̀kọ̀ọ̀kan ni, àti wípé láti inú ọkàn wọn wá ni wọ́n ti gbèrò láti ṣe nǹkan tí wọ́n ṣe. Ṣùgbọ́n ní abẹ́ òfin Mósè, a sọ wípé Ó jẹ́ gẹ́gẹ́ bí ìlànà tọ́lọ́run fi sílẹ̀. Kí ni díẹ̀? Òun ni wípé gbogbo nǹkan tó jẹ́ bí àṣà fún wọn kí òfin ó tó dé, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló di òfin. Ṣé mo pè ní àṣà dòfin? Ìyẹn ni pé àṣà tó di òfin. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ oríṣiríṣi nǹkan ló jẹ́ àṣà fún wọn, ṣùgbọ́n tó jẹ́ pé ó di òfin. Àṣà ó di kíni o? Ó di òfin. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tani? Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè. Àpẹẹrẹ mìíràn tí mo fẹ́ fún yín lórí ilé kò ń ṣèdá mẹ́wàá nìkan. Àpẹẹrẹ mìíràn òun ni nípa ẹbọ, nípa àwọn ẹbọ. Kí wọ́n tó bí Mósè làwọn ọmọ Ísírẹ́lì ti ń rú ẹbọ, ní àwọn ìrandíran wọn ti máa ń rú ẹbọ. Nínú ìwé Genesis orí 4 gan, a rí pé wọ́n rú ẹbọ, a rí pé Kéènì rú ẹbọ, a rí pé Ábẹ́lì rú ẹbọ. Nítorí náà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ni wọ́n ti ń rúbọ. Nítorí náà nígbà tí ó fi dìgbà Mósè, kò yani lẹ́nu wípé ara ọ̀nà táwọn ò fi sin Ọlọ́run òun náà ni pé ó sọ nípa oríṣiríṣi ẹbọ. Ó wá sọ dáadáa nípa ẹ̀, nípa ẹbọ ìyìn ni o, ẹbọ fífì ni o, ẹbọ ẹ̀ṣẹ̀ ni o, àti oríṣiríṣi nǹkan ló wá sọ nípa rẹ̀. Ṣùgbọ́n àṣà tó di òfin òní kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ọ̀rọ̀ nípa ìkọlà náà, ìkọlà àṣà náà ni tó di òfin. Nítorí pé ìkọlà yẹn, ta lọ́lọ́run sọ fún? Ọlọ́run sọ fún Abrahamu. Ìgbà tí Ọlọ́run sọ fún Abrahamu, ǹjẹ́ òfin wà? Rárá, kò sí òfin nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó di abẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè, kí ló ṣẹlẹ̀? Ó ti di òfin. Wọ́n láti fi sínú òfin Mósè. Débi wípé ńgbà tá a dé nínú májẹ̀mú tuntun, ojú tí wọ́n fi ń wò wọ́n tiẹ̀ ti gbàgbé wípé nǹkan yẹn ti ṣẹlẹ̀ kí òfin tó dé. Ojú òfin Mósè ni wọ́n fi ń wo ìkọlà nígbà tá a fi dé nínú májẹ̀mú tuntun. Nítorí náà ara nǹkan tó ti jẹ́ àṣà wọn tẹ́lẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé ó dòfin lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè ni. Kò ń ṣèyẹn nìkan, a tún rí ìdá mẹ́wàá náà, ìdá mẹ́wàá náà, ìyẹn ni pé nǹkan tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè, kí ló ṣe o? Ó di òfin. Nítorí náà oríṣiríṣi nǹkan báyẹn ni ó ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn tí ń ṣe wọ́n ṣùgbọ́n tó jẹ́ pé a fún wọn ní òfin nípa ẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè. Nítorí náà ìdá mẹ́wàá kò yọ ìyẹn náà sílẹ̀, bó náà ṣe rí nìyẹn. Lábẹ́ ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àṣà, ṣùgbọ́n nígbà tó di abẹ́ ìránṣẹ́ Mósè, ó di kíni o? Ó di òfin. Ẹ jẹ́ fún ìparí, ẹ jẹ́ kí n ka ìwé Genesis. Mo fẹ́ sọ nípa ti Jacob yẹn díẹ̀ torí pé mo ti ń mẹ́nu bà á díẹ̀díẹ̀ láti ibi ẹ̀kọ́ bíi mélòó kan. Nítorí náà ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì ibi tó wà. Ìwé Genesis orí 28, ìwé Genesis orí 28 láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 22. Ó ní Jacob sì jẹ́ ẹ̀jẹ́ wípé bí Ọlọ́run bá pẹ̀lú mi, tí ó sì pa mí mọ́ lé ọ̀nà yìí tí èmi ń tọ̀, tí ó sì fún mi ní ohun jíjẹ àti aṣọ bíbora, tí mo sì padà wá sí ilé bàbá mi lé àlàáfíà, ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi. Òkúta yìí tí mo ti fi lélẹ̀ ṣe ọ̀wọ̀n ni yóò sì ṣe ilé Ọlọ́run, àti nínú ohun gbogbo tí ìwọ fi fún mi, èmi ó fi ìdá mẹ́wàá rẹ̀ fún ọ. Nítorí náà òun ló pinnu pé òun ó fi ìdá mẹ́wàá yẹn. A ó rí i pé kò ń sọ Ọlọ́run ló sọ fún un, òun ló pinnu. Nítorí náà, nítorí pé ó ti bá lọ́wọ́ àwọn bàbá rẹ̀ àti bàbá ńlá bàbá rẹ̀, ó ti rí bí wọ́n ṣe ń ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé òun náà fi mẹ́nu bà á. Kò ń ṣe pé ó kàn déédéé fàyọ láti ibì kan, ó ti wà nínú ìṣe wọn tẹ́lẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.